Ọjọ́ tádébọ̀wálé lọ́ọ́ ṣèdáná ìyàwó ẹ̀ ni wọ́n yìnbọn pa á. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti sìnkú ọmọkùnrin kan, Adébọ̀wálé Tòròmádé, ẹni tó pàdánù ẹ̀mí ẹ̀ lásìkò tí àwọn kan tẹ́nikẹ́ni ò tí ì mọ̀ wọ́n yìnbọn lu àwọn ọlọ́kadà lóríta Mòró níjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ọjọ́ Fúráìdè ọ̀sẹ̀ yìí, ìyẹn 30ọjọ́ oṣù kẹfà ọdún yìí, ni Adébọ̀wálé kó àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti agboolé Olúkọlò nílùú Ẹdùn Àbọ̀n lọ sílùú Ẹdẹ láti lọ́ọ́ ṣe mọ̀mí-mọ̀-ọ́ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ìyàwó rẹ̀ tó ti wà nínú oyún. Lọ́jọ́ yìí kan náà sì ni wọ́n yan àwọn olóyè tuntun fún ẹgbẹ́ àwọn ọlọ́kadà nílùú Ẹdùn Àbọ̀n. Nígbà tó sì jẹ́ pé ọmọ ẹgbẹ́ ọlọ́kadà náà ní Débọ̀wálé, ó rí i dájú pé òun dé bá wọn níbi ayẹyẹ ìbúra náà ní kété tó kúrò nílùú Ẹdẹ. Bí wọ́n ṣe parí ayẹyẹ ìbúra fún àwọn olóyè ẹgbẹ́ tuntun ní gbogbo wọn sin ọ̀gá wọn tó wá láti Ilé Ifẹ̀ dé oríta Mòró. Ṣùgbọ́n bí ọ̀gá wọn ṣe lọ tán ni ìbọn dún láti ibi tí ẹnikẹ́ni kò mọ̀. Báyìí lọ̀rọ̀ di bó lọ yà lọ́nà. Nígbà tí nǹkan sì rọlẹ̀, wọ́n rí i pé ìbọn ti ba Débọ̀wálé àti ọlọ́kadà kan, ẹ̀gbẹ́ sì ni ìbọn ti ba Débọ̀. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ gbé dìgbàdìgbà ó di ilé ìwòsàn aládàáni kan. Láti ibẹ̀ sì ni wọ́n ti ní kí wọ́n tètè máa gbé e lọ sílé ìwòsàn OAUTHC, ìyẹn ilé ìwòsàn fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó wà nílùú Ilé-Ifẹ̀. Ṣùgbọ́n a gbọ́ pé kí wọ́n tó gbé e débẹ̀ ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, tí ẹkún àsundà sì bẹ̀rẹ̀ nínú ilé wọn àti tìyàwó tuntun ọ̀hún. Gẹ́gẹ́ bẹ́nìkan tọ́rọ̀ náà ṣojú ẹ̀ ṣe ṣàlàyé fàlàròyé, wàhálà ti wà nílẹ̀ tẹ́lẹ̀ láàrin àwọn adarí ẹgbẹ́ ọlọ́kadà nílùú Ẹdùn Àbọ̀n. A gbọ́ pé àwọn tó ń darí wọn níbẹ̀ tẹ́lẹ̀ kó tóó di pé gómìnà Adémọlá Adélèké déjọba kò ṣetán láti gbéjọba sílẹ̀ fún àwọn olóyè tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, ṣùgbọ́n kò sẹ́ni tó mọ orísun ibi tíbọn náà ti wá. Àmọ́ ṣá, a gbọ́ pé àwọn òbí Adébọ̀wálé sọ pé àwọn kò ṣetán láti bá ẹnikẹ́ni ṣẹjọ́. Ìdí nìyí tí wọ́n fi sin òkú ọmọ náà lọ́sàn-án ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 1 oṣù keje ọdún yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn, Yẹ́misí Ọ̀pálọ́lá, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní Débọ̀ kò dé ọsibítù tó fi kú, ṣùgbọ́n ẹnìkejì tí ìbọn bá ń gbàtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn. Ọ̀pálọ́lá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ láti mọ ẹni tó wà nídìí ìbọn tó ṣekú pa Débọ̀wálé náà. Florence Babasola ló ṣàkójọ ọ̀rọ̀ yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.